Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà mà tún ni o. Mẹ́wàá ló kà ó tún ti lọ forí jálẹ̀ agbọ́nbò mi. Mẹ́wàá ló kà tún ni o. Àwọn èèyàn wá ní mẹ́wàá ló kà, mẹ́wàá ló kà. Mẹ́wàá láka ni o. Èmi mo sọ di mẹ́wàá ló kà o. Because iṣẹ́ tó ń ṣe lórí social media, bó bá ṣe ń ka eléyìí, á máa ka eléyìí, á máa ka eléyìí, á ká yìí, á ká yìí, á ká yìí. Òun lèmi ṣe sọ ní mẹ́wàá ló kà o. Mẹ́wàá láká, mẹ́wàá ọláká, ẹ̀pọ̀n ni mò ń wá kiri. Alájà aborí má bò wá, beautiful sister mi, ẹni sùúrù, ẹni sùúrù.
Agolo márùn.
Mẹ́wàá láká, ìyàwó èjìká, ó tún ti lọ forí jálẹ̀ agbọ́nbò mi o. Social media wa ti di social madness, ó ti di social something. Social media ti padà di ọgbà wèrè tòótọ́ tòótọ́ o. Mẹ́wàá láká, ní sùúrù ẹ̀gọ́, kí ni problem Mẹ́wàá láká? Àwọn hijab sister wọ́n ti jáde sọ̀rọ̀ mẹ́wàá ló kà, wọ́n ti kó fún mẹ́wàá ló kà o. Mo tún ti sọ di mẹ́wàá ló kà. Mẹ́wàá ló kà yẹn ti mọ́ mi lẹ́nu. Àwọn hijab sister wọ́n má dẹ̀ tí wọ́n ran mẹ́wàá láká lẹ́mọ̀. The funniest ni wípé ẹni tí mi ò tiẹ̀ expect pé wọ́n lè rán mẹ́wàá ló ká, wọ́n lè rán lè mọ̀, àwọn màá ló rán lè mọ̀. Ṣé gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé, ayé ló máa ti kẹsàn-án iṣẹ́ ọwọ́ ẹ. Ayé ló máa ti kẹsàn-án iṣẹ́ ọwọ́ ẹ. Tó bá gba kí wọ́n gbógun tiẹ̀, kí wọ́n victimize ayé ẹ, kó wọ depression, wọ́n á victimize ẹ. Tó bá jẹ́ pé ohun tó gbáyé ṣe nìyẹn, ohun tọ́rọ̀ ayé ẹ tó deserve nìyẹn, wọ́n á ṣe fún ẹ nínú ayé yìí náà ni. Àṣegbé òsí láyé, àṣepamọ́ ló wà. Gbogbo ohun tí ẹ̀dá bá ṣe ló máa jèrè. Ẹ wá wo mẹ́wàá láká, ẹ wo bó ṣe wá ń ṣẹ̀sín. Àwọn hijab sister, àwọn yẹn náà tún wá jáde fún nísìn. Àwọn ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn ìsìlámù, àwọn ọmọ ìyá mẹ́wàá láká nínú ẹ̀sìn ìsìlámù, wọ́n fárígá, wọn làwọn ò gbà mọ́ kó yé mislead àwọn èèyàn. Nígbà táwọn kan jáde ní last week, last upper week, tó ní mẹ́wàá ló ká, ó mislead àwọn èèyàn, mẹ́wàá láká, ó mislead, ó mislead àwọn èèyàn kan, mọ́ believe. Nísìnyí àwọn tó wá jẹ́ hijab sister bíi títí ẹ̀, àwọn mùsùlùmí, àwọn náà tún wá jáde sẹ́ẹ̀. Àní sọ̀rọ̀ tó wà lẹ́ ìṣe breakfast ni fún ọmọ tí ò bá gbọ́ràn. Ẹni tó bá wá sórí social media tí ò wá kẹ́kọ̀ọ́, tó jẹ́ pé kó máa yọ ṣọ̀kọ̀ṣọ̀kọ̀, kó máa yọ fòkìfòkì, kó máa fi ọ̀rọ̀ ẹnu, kó máa fi di àwọn ọmọlàkejì ẹ̀ sínú ìgbèkùn, nǹkan tóun bá wá sórí social media nìyẹn. Ohun tójú ẹ̀ bá rí àfaramọ́. Ṣèdè wá rí ẹ̀san orí social media? Orí social media náà ló máa ti kẹ́sàn iṣẹ́ ọwọ́ ẹ. Tó bá ṣe bí sórí social media, wàá kó ẹ̀san ẹ̀. Tó bá tì torí pé o fẹ́ rí owó kan tàbí nǹkan kan, àbí fame, àbí popularity, popularity àbí popularity lẹ́dẹ̀ẹ́ pé o fẹ́ rí lórí social media, tó bá ti torí ẹ̀ tó mislead àwọn tí ìyà ń jẹ, tí ebi ń pa, tí ìyà ń jẹ wọ́n gidi ní ojú méjèèjì, wàá padà kẹsàn ẹ̀ lórí social media kó tó lọ. Karma is real. Ẹ gbádùn mi, karma ó really dákúdákú, ó really bàjẹ́bàjẹ́. Ẹ wò gbèsè ayé mẹ́wàá láká, àwọn hijab sister jáde fún nígbà táwa sọ́gbà yẹn wípé Nàìjíríà ò lè sunwọ̀n, Nàìjíríà ò lè rọgbọ. Mẹ́wàá ló ká ní ká gbẹ́nu sàn, ó mislead àwọn èèyàn. Àwọn mùsùlùmí ẹgbẹ́ tí wá jáde fún sìn, ọ ti ní kó fò kó níṣò, wọ́n ní kó yé mislead àwọn èèyàn, mo ti bà yí àwọn èèyàn jẹ́. Ṣé wọ́n rẹ́ni tó jáde fún yìí? À túwálè mo gbé fún Abáṣẹ́dọ̀ Àjọkẹ́. À ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ ó bá tán, ó tán bí ó tán lórí blue app náà ni.
Ra rice agolo márùn ní bàbá Tinubu yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Nínú 2,000 yẹn ra rice abọ́ agolo márùn. Ṣé nínú ₦2,000 ra rice agolo márùn ní bàbá Tinubu yìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ní situation bíi tí ìlú sọ yìí, ah, my sister, stop confusing people.
Níbo ló ti rà?
Ẹ má jẹ́ káwọn ọkùnrin orí social media ó máa wò yín lè yan re. Tó ṣe pé wọn lè ṣerú ẹ̀ fún yín kẹgbà. Ẹni ẹ ₦2,000, wọ́n lè fi owó 2,000 wọ́n á ra cup rice mẹ́ẹ̀, change tó bá kù wọ́n á fi ra rice. Ní ẹ bá ń sọ iye tí wọ́n ń ta half cup, half cup, half bag, half mudu of rice nísìn.
Ṣé ẹ gbọ́rọ̀ mi?
Èló ni wọ́n ń ta half mudu of rice? Ẹni tó bá mọ fídíò kan, kẹ́ bá mi cut fídíò yìí, kẹ́ bá mi post ẹ̀.
Kálájà yẹn rí.
Àti ẹ̀ tí bá yín ṣí ẹ̀, ẹ bá wa hashtag mẹ́wàá láká.
Ẹ stop nǹkan tẹ́ ń ṣe yẹn náà. Ṣé lè fẹ́ yín ₦2,000 kẹ́ ẹ ṣe half mudu of rice, kẹ́ ẹ tún wá ra búrẹ́dì tẹ́ tún jẹ́ ń bẹ̀ àyìn àtàwọn ọmọ?
Ẹ bá wa ṣí ẹ̀, ẹ ṣí ẹ̀ fún mẹ́wàá láká kó wá gbọ́.
Stop deceiving people.
Òun ló ń bá wí.
Stop. Èmi ò kí takò èèyàn lórí pé téèyàn bá ń sọ̀rọ̀ o, because mo máa ń wò pé ẹ no normal now, ó náà ó ń pèrò sọ́kọ̀ ni, but this thing is getting too much. This thing is getting too much. ₦2,000, ẹ tó bá fọ́ ₦2,000, ó ṣe rice two cup mbẹ́. Alájà Khadija tó Yusuf Balẹ̀kù salam.
Sọ̀rọ̀ nìyẹn.
Ẹ ṣe rice two cup bẹ́ẹ̀, ẹ wà fi change yòókù ra búrẹ́dì ẹ jẹ́. Irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá ní 5,000 lápò tí ò bá fún yín, ẹ wá, ẹ má deceive ara yín, ẹ má dalé onílérú pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Arákùnrin mi tó daft tó ṣe pé yóò lọ kó ₦2,000 fún ìyàwó ẹ pé ṣe bóbìnrin bí ẹgbẹ́ rẹ ló sọ pé ṣé lè ẹ̀yin lè fi ₦2,000 ṣe ibẹ̀ lóde tẹ̀wá manage ọbẹ̀ 5,000 là ń lò. Tí bá fẹ́ manage ọbẹ̀, tí bá fẹ́ ṣe ọ̀gbọ̀nọ̀ ní sè, ní bá ti rọ̀ ọ̀gbọ̀nọ̀ cup kan 1,500, màá ra ẹja ₦2,000, màá ra pọ̀nmọ́ ₦1,000. Kò ká òkèlè tá a fi jẹ o, kò ká òkèlè tá a fi sí o.
So agolo mílíkì ọ̀gbọ̀nọ̀ ti di 1,000,
Ẹ dákun, ẹ mẹ́jà máa deceive àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ náà.
one five. Agolo mílíkì ọ̀gbọ̀nọ̀.
Ẹ mẹ́jà máa deceive àwọn èèyàn. Ògùsọ̀wọ́ ogún ni gbogbo wa náà, everybody náà manage ni, but kì í ṣe bí ₦2,000 àtẹ̀yìn advice àwọn ọkùnrin. Sọkùnrin tó níyàwó kan, tó lọ́mọ mẹ́rin náà, kó fi ₦2,000 kalẹ̀ nínú ilé, ṣó tó wọn ni? Ṣẹ́rẹ́ ẹ̀yin ọkùnrin, the more bẹ́ẹ̀ bá ṣe ń gbé responsibility ilé, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ràn yín lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni. Ah ah.
Wọlọ́ọ̀hì tàláhì, bí bùkátà rẹ bá ṣe tó lọ́lọ́run ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Nígbà tí mò ń gbé a room self, déédéé bùkátà a room self ni mò ń gbé. Mo wá ń gbé three bedroom flat nísìnyí. Déédéé bùkátà three bedroom flat yẹn náà, Ọlọ́run sì tún ṣe. Déédéé bùkátà tó o bá ṣe ń gbé náà lọ́lọ́run ó sì máa ṣe. Ọlọ́run ọba ọbẹ̀ ẹ̀dẹ́. Tó o bá ná 50,000 fáwọn ẹbí rẹ, máa wo tó times two tó fi rí. Ẹ má jẹ́ káwọn motivational speaker olórí burúkú orí social media kán deceive yín, kán dalẹ̀ yín rú.
Mẹ́wàá láká ó fa ó market.
Ẹ má jẹ́ kán deceive yín, kán dànù yàrá yín rú.
Ẹ
2,000, gbogbo ẹ̀yin ọkùnrin, 2,000 ràn kankan. Tẹ́ ẹ bá fún ìyàwó yín 2,000, ẹ bẹ́ẹ̀kùn ni. 2,000 ra anything lọ́jà. Kò lè fi 2,000 ṣe ọbẹ̀ ilá alásèpọ̀ kẹ́ gbádùn ẹ̀. Tó bá ra ilá 200, ò sí mọ́nì sí ilá 500 ni.
níbo?
Tẹ́ bá jẹ́ mẹ́rin nínú ilé, yóò rà lá 1,000. Ẹjẹ èló ló fẹ́ rà sí? Kò sẹ́jà 500 mọ́. Ṣé pọ̀nmọ́ lásán lẹ fẹ́ fi jẹun? Tó bá ra pàmò 500, kò lè tó yín jẹ. Tó bá mú méjì tẹ́yìn mú méjì, àwọn ọmọ yìí ò lè rí jẹ. Gbogbo àwọn ọmọ kọ̀ǹpútà tá à ń bí ní ìsìn tó ṣe pé wọ́n lè má fẹ́ràn jẹun. Ẹ já stop láti mọ̀ deceive ara. Sister Mẹ́wàá Lákà, ẹ ṣe mistake gan o. Tẹ́ ẹ bá ti understand ẹ̀sìn wa, ẹ ṣe mistake gidi gan. Irú yín ni tó bá fẹ́ yàwó lẹ́yìn, depression ni ó pa yín. Ẹ wá gbẹnu yín tókè àtìsàlẹ̀, ẹ wá sẹ̀rẹ̀ pé èmi ni, èmi ni, èmi là yọ ọkọ. Sorry, iyọ̀ ọkọ.
Mo ní
Sorry. Ah,
I'm not pain and bitter.
you're pain and bitter.
Kí ló fẹ́ mú mi pain and bitter? Èmi àti èjìká ṣẹ̀bára wa sùn lóru èmi kan ni ó dó mi mọ́jú ni.
Pẹ̀lẹ́ videomania.
You understand? Èmi mo ti èmi ní ààyè ọkọ sìn, mo ti fọkọ. Gbogbo ẹgbẹ̀rún yín, gbogbo ẹ̀yin family, ọ̀rẹ́, everybody, ajá ìṣàfọ́rẹ̀ gan. Bó ṣe lóun lẹ́nu tó, kò lè stop ọkọ mi pé kó má dọ́dọ̀ òun. Kò lè stop ẹ̀.
Ẹ̀yin èèyàn ní comment section, Mẹ́wàá Láká jẹ̀bi ọ̀rọ̀ yìí. Kódà tó bá bẹ ìyálé yẹn, ṣó yẹ lẹ́nu tó yẹ ká dáríjì? Kódà yẹn Àìṣà gan fún rẹ̀, ó ṣeé ṣe lẹ́yìn òdó ní ọkọ yín àárọ̀. Ó wá ṣe pé gbogbo preaching tí gbogbo wa di motivational speaker síta nísìn, ṣé ẹ mọ̀ pé gbogbo àwa tá a di motivational speaker nísìn, mistake láti ṣe láàárọ̀ ọjọ́. Ẹnu ká wa láàárọ̀ ọjọ́ ni. Ẹ mọ̀jà mọ̀ tara wa náà, èmi ẹ̀ tara nípa. Mo máa ń sọ, mo ní kárí gbogbo tí ní làákà irú làákà yìí ní àárọ̀ ọjọ́ ni I will become single mother. Mistake tẹ́yìn náà sọ, thank God, gbogbo marriage yìí tẹ́ fi wá ń sọ̀rọ̀ yẹn, tó bá fún wèrè kóró kọ síwájú rẹ̀, kò ní roko síwájú rẹ̀, yóò sọ àdídùn ni. Tó bá ní káwọn ọkọ yín, àwọn ex husband yín bọ́ọ̀dà kan wá sọ̀rọ̀ lórí nǹkan ìwà tẹ́yìn kan dáwò nínú marriage yẹn, wàláhì, ẹ̀ nílé dúró gbà kan. Why are you deceiving people? Skin care vendor, my beautiful sister, ṣe wà dáadáa? Kí ló dé ń deceive àwọn obìnrin? Kí ló dé tẹ̀ ó ṣe ṣe lẹ́yìn òdó lé ọkọ yín? Ó ṣe jẹjẹ ẹ̀yin tí nóòrù làákàyè tẹ níyẹn, làákàyè yẹn wà lórí yín lẹ̀ dó sílé ọkọ yín. Máa madam Are scamming people jọ. Ìyìn sọ̀rọ̀ sí yín rí láti orí social media, bó ilé ìtẹ́ ṣe ya ó kù díẹ̀ káàtó tẹ́ ẹ̀ bá lólùbáwí. Tó bá ṣe pé ní family, ó yẹ kán fún yín ní ọ̀rẹ́ ìdìbò kan ní oríire ògbó tún rí ibì kan wọ̀, ó tún wá ń bú ìyáálé rẹ̀. Ìyáálé tó yẹ kó mọ̀ ra bàbàbà aláwọn ìyáálé kan lọ́wọ́ tó ṣe pé wọ́n mọ̀ ṣe báyìí ni pé àyà ni mo gbá o, ẹran ni mo gbá, kì í ṣe gun ó ní wọlé. Tó bá tún wọlé, ò ní fi ní ó fi ìnira lónú ilé yẹn ni. Eléyìí ò wá, ó kàn ń tara àbí ó kàn ń tara obìnrin lásán. Ẹ wá gbọ́rọ̀ tẹ̀ ń sọ. Even táwọn ọ̀rẹ́ ẹ̀ bá wọnú social nínú inbox ní wá tán wá sọ̀rọ̀, you have to mute àbí kẹ́ block wọn. Ẹ gbọ́dọ̀ mute, kẹ́ block wọn ni. Ẹ ládùváísà gidi o, madam. Ẹ yẹ lẹ́ni tí ń fún yàn, tí motivate yàn lórí social media fọ́rọ̀ tẹ̀ ń sọ lẹ́nu yìí.
Kó má love mi, kò lè stop ẹ̀ wípé kó má sùn tì mí, kò lè stop ẹ̀ wípé kó má fẹ́ mi.
Àwọn ọmọ tí
She's just there ranting and wailing like a mad woman.
Sẹ́rí, you are calling you are calling your ìyáálé mad woman.
Aisha is the one in
You are mad too. Sister Mewalaka, you are mad too. You are calling your ìyáálé mad woman for what? Ọlá Nation, ṣe wà dáadáa. You call your ìyáálé mad woman. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ ìyàwó kejì, tẹ́ ẹ jẹ́ kí ìyàwó kejì yẹn kó rí ìyáálé yín fún ẹ̀ ní kúre. Tálálẹ́ bá jó dáa fún yín, ọlọ́sàn òní jó yẹ yín. Kódà bó ṣe pé ìyáálé yín olórí burúkú tí wọ́n ń di aṣọ mọ́ yín lọ́rùn ni, ẹ pọ́n lé, torí pé kò easy. Obìnrin ní gbogbo wa, obìnrin òun ní gbogbo wa. Ẹhẹ́, ìyẹn kan ní nobody enter her DM. God bless you. Èmi gán mọ̀ pé kò sẹ́ni tó wọ DM ẹ̀. Ó send voice yẹn sí ìyáálé yẹn ni. Any small thing, èjìká, any small thing, èjìká. Sorry, better half.
Tí ẹ̀rù ń bà bóyá inferiority complex torí pé wọ́n gbì tí ò lè bá mi ṣe competition.
Mẹ́wàá and Sister Mẹ́wàá, ẹ jẹ́ mọ́ fàǹtí sí fún yín. If anybody tell you that you are beautiful, they are one time. Sele is very tall. You are not beautiful. I don't know your ìyáálé, but ìyáálé, I know your ìyáálé is very beautiful more than you. You are not beautiful. Don't be deceive yourself. Don't deceive yourself. Ẹlẹ́nu nínú ló láàmú ìyá rẹ̀. If she cannot come social media, the way you disgrace her on social media, some people will stand for her and disgrace you too. You are not beautiful. You are very ugly, Sister Mewalaka. Ugly woman ni. If your ìyáálé cannot come to social media the way you embarrass her to embarrass you back, you are an ugly woman too. My ugly woman. Hey, wèrè máa ń ṣẹlẹ̀ láwùjọ ṣá. If I know your ìyáálé Mewalaka, I will give her confirmed kayamata. Wallahi, your husband will not look at you again. Torí pé ẹ fẹ́ dalé èèyàn kan rú ni. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ wù ìmájì orú ọ̀rọ̀ yẹn tí woman yẹn bá ń gbọ́ bó ṣe ń gbé kiri, ẹ wo orú pains tí wọ́n feel lórí pé wọ́n fẹ́ yín lé. Obìnrin ọ̀tá lẹ́yìn fún obìnrin o, obìnrin lọ̀tá, obìnrin lọ̀tá ara yín. Ẹ̀yin ẹ̀ sọ̀tá fóbìnrin ẹgbẹ́ mi, ọ̀tá lẹ́yìn fóbìnrin obìnrin ẹgbẹ́.
Ọ̀dọ̀ mi lọkọ mi ti dé láàárọ̀ yìí. Why will I be paid? Aisha nínú ọ̀rá sára ń tà. Aisha ló calculate pé tóun bá lé ìyáálé lọ, òun máa wá padà di ìyàwó tá a gba gbogbo lé. Ọkọ ẹ̀ ní rárá o, obìnrin kan ò lè bá òun gbé, ó dẹ̀ fẹ́ mi ni. And unfortunately for her, mi ì ṣe ọmọ àwọn ọmọ tó rò pé wọ́n máa gbé báàgì tẹ̀lé òun lẹ́yìn ìtàn máa ṣe 20K sí.
Ìgbéraga olórí ibú. If you have money, you won't come to social media, madam. If you have confirmed solid work, you won't be on social media 24 hours. Go and sit down and close that your mouth. Go and sit down and close that your mouth. If you have the 20, ẹ gbàgbé social media tí ń fún yín lówó. Tí ẹ bá díṣẹ́ gidi, you will be coming social media 24/7 and doing update, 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 update. Ó sọ yóò sọ yín di àwọn ọmọge. Who are you, by the way? Who are you? Concability A for apple yín láì, B for ball yín. I go to market yín láì. Concability yín láì. Inú bí mi ò, Sister Mẹ́wàá Laka, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí, inú bí mi láti jẹ́ mo ti fẹ́ ṣe fídíò lórí kìnìyàn, inú kan bí mi ni. Don't be concability. You insult your ìyáálé as if you are insulting a baby. Ah, ẹ wà concability gan o.
Ló pè é.
Ẹ máa rẹ́rìn.
Èmi pẹ̀lú òsì ní level. Do you understand?
Unfortunately for her.
She's not in your level because you can speak English with eyín. You can say unfortunately for her. Even me, I'm not in your level because èmi ò lọ sùkúù. And you can be you was not for her. Àbí ẹ bá ń cut fídíò yẹn tó bá mọ̀ cut. Mi ò pa yín jàre. Kí ni yẹn ń bí mi nínú ni mo fi voice note yẹn tí n bá rí tán gbé play rẹ̀ lórí social media. Mo mọ́ sáré wọ́ kúrò nítorí bí kí n rí wọn kí n wọ́n ọrùn wọn báyìí ni. Because obìnrin kan lẹ ní lára yẹn náà. Mo hate kéèyàn ní obìnrin lára. A máa ṣe bábà tá a jókòó àrọ́kọ tá a fẹ́ fẹ́ nítorí bá a fẹ́ ní obìnrin ẹgbẹ́ wa lára ló já rọra dá dúró pé ká wà òkè, ká wà láàyè ara wa náà. Àbí wàá fọkàn kan ní ìsìn yóò wá lóhùn òun ò fẹ́ lọlé, kò ní lọlé mọ́ torí ìdíwé bí ìṣèpá balẹ̀ yọ ọkọ jẹ mí. Nítorí àsìfẹ́ dalé olérú ló já rọra dúró lórí ọwọ́ wa. Ẹ̀yin tí wàá rí bìkan wọ̀, wọ́n wá rún yín mọ́ bìkan, ẹ̀ tí wọ́n á ṣe unfortunately for her, she's not beautiful, she's beautiful more than you. You are not beautiful, beautiful able. Ó ti fẹ́ yọ mí lẹ́yìn, eyín mi ti ń rọ mí.
Unfortunately for her. Ibi tí bá ti ra sọ̀rọ̀ Àìṣà ò lè ní confidence àti ẹ̀tí dìde sọ̀rọ̀ ọ̀bẹ.
Màmí Ọmọlọ́lá, mọ́mí Ọmọlọ́lá.
Ṣé beauty ni? Ṣé confidence ni?
Ta mẹ́wàá lákàyò àná.
Tàkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ àti try undergroundly. Mo rí mọ́mí Adébímpé ní 5 hours, not 5 hours o. Màmá ẹ̀ka dáadáa. A bẹ̀rẹ̀ meeting yẹn láti tó 9 láàárọ̀, tó 9 ní àárọ̀. A parí ẹ̀ ní tó 5 nírọ̀lẹ́. Ó ṣe 5 hours la fi bá wọn sọ̀rọ̀. Bí tẹ bá wọnú show tí Anamayowa sọ, ó ní ìjọ́ tó ń bá wọn parí ìjà, ó ní ọ̀rọ̀ àwọn kan ní Lizzy Lizzy kẹ́ ẹ lè mọ̀ pé Anamayowa ó ń tajà underground ìjọ náà, ó máa ń ṣiṣẹ́ àtúndó, ó bá dá customer lóhùn tán, àtún ti bẹ̀rẹ̀ sí. For that day, fóònù mi ó mo fi dá customer lóhùn, bí ò lè ṣiṣẹ́ kan jọ yẹn. To 5 la kó lórí ọ̀rọ̀ yẹn, to 5. Táwọn méjèèjì wá ń ro ẹjọ́ tí mi ò tiẹ̀ understand. Àdèbáyé sọ àti bẹ̀ kínní àti bẹ̀ kejì. So kí lẹ á fẹ́ kí n sọ? Kí lẹ fẹ́ kí n sọ? Àwọn méjèèjì náà jọ ní nǹkan tó jọ dì láàrin ara wọn. Àwọn méjèèjì náà jọ ní nǹkan tó jọ dì láàrin ara wọn. Wọ́n dẹ̀ jọ mọ nǹkan tó jọ, àwọn náà mọ bọ́yẹ nǹkan tó wà láàrin ara wọn. Bí mi ò mọ̀ bí mo ṣe wà yìí, mo bọ́ síta, mo sọ fún yín pé ìjọ́ tí Lizzy fún mi láṣọ, mo kó síta, gbogbo èèyàn rí pé Lizzy fún mi ní nǹkan báyìí. Tó bá dẹ̀ kọjá yẹn, mi gba 1,000 lọ́wọ́ Lizzy, ₦1,000 wa ò kó.
Ẹ bá wa share ẹ.
Nínú 2,000 yẹn ra ráìsì àbọ̀ agolo márùn-ún.
Ẹ bá wa gbé, ẹ bá wa pín.
Ṣé nínú
Ẹ bá wa pín wọ gbòòrò ayé mẹ́wàá láká. You see yourself?
Gbogbo pa wá pọ̀ torí àìmọ̀ ìgbà tẹ́yàn.
You see yourself? Tá a bá ń sọ fún èèyàn pé kó sọ̀rọ̀ sọ, kẹyẹ confuse àwọn ìwé èèyàn, ẹ sọ̀rọ̀ yìí di sọ̀rọ̀sọ̀rọ̀ túláàsì. Look at it. No, Nigeria of nowadays, kí èèyàn wá bọ́ sórí social media báyìí, tó sì jẹ́ wípé àwọn ọkùnrin tó pọ̀ ń ta, àwọn tí wọn ò ní nǹkan ṣe ló kún ta, àwọn tó jẹ́ pé Nàìjíríà ti turn wọn upside down, Nàìjíríà ti tún wọn dá, òun làwọn ọkùnrin tó kún ta, àwọn ọkùnrin tí Nàìjíríà ti tún dá. Kí ìwọ wá máa sọ fún àwọn ọkùnrin sìn wípé ₦2,000 tó ṣe oúnjẹ fún ìyàwó ilé. Mi ò gbọ́rú ẹ̀rí. Kí èèyàn wá máa sọ fún ọkọ lọ́kọ nísìn, kó máa sọ wípé òun cancel wọn, òun bá wọn sọ̀rọ̀, òun ṣe gbẹ́dá, òun ṣe kòkó bàbá ṣàṣùn, kó máa fún obìnrin ní ₦2,000 kó fi ṣe oúnjẹ tí gbogbo ilé máa jẹ. Níbi tí Nàìjíríà dé nísìn, ẹ gbọ́ iye tí wọ́n ní wọ́n ta agolo ọ̀gbọ̀nọ̀. Ọ̀gbọ̀nọ̀ tá à ń ra agolo ẹ̀ ní 200, ó di ₦1,500. Ọ̀gbọ̀nọ̀ nìyẹn o. Kó tó wá ra ata tó máa lọ̀ mọ́, ẹ jọ, ṣé ₦2,000 òtítọ́? Àbí ṣé ó máa ṣe ọ̀gbọ̀nọ̀ láì ní ata nínú? Kó tó ra epo, kó tó ra pọ̀nmọ́, kó tó rẹja sí, ṣé ₦2,000 sè? 5,000 tẹ́ bá fi sí ọ̀gbọ̀nọ̀, ẹ manage ẹ̀ ni. Àbí gbà tẹ́ bá ti ra ọ̀gbọ̀nọ̀ 1,500, ẹ ra ta 500, ẹ ra epo, epo síbẹ̀ náà, cocaine yẹn náà sì, ẹ ra pọ̀nmọ́, ẹ rẹja.
Manage ni, kì í ṣe ọbẹ̀ tẹ́ máa jẹ wìṣìwìṣì, kì í ṣe ọbẹ̀ tẹ́ máa bù síwájú tẹ́ máa sọ pé, "Yes, I dey chop better." Kéèyàn wá máa advice àwọn ọkọ lọ́kọ túlétúlé. Ìwọ this same Mẹ́wàá Lóka yìí náà, Mẹ́wàá Láká yìí náà, bó tiẹ̀ fẹ́ mú Mẹ́wàá Lóka yẹn kúrò lẹ́nu mi, Mẹ́wàá Láká, ìwọ this same Mẹ́wàá Láká yìí náà ló bọ́ sórí social media lọ́lẹ́yìn tó bá nídìí ìyàwó kejì kó pè ẹ́. Ṣé dandan ni kí gbogbo obìnrin kọ́dọ̀ olórí burúkú bíi tiẹ̀ ni? Ṣé dandan ni kí gbogbo ọkùnrin kí wọ́n fẹ́yàwó méjì ni? Ó bẹ̀rẹ̀ sí ní pariwo síta, ẹni bá nídìí ìyàwó kejì kó pè ẹ́ o, ẹni bá nídìí ìyàwó kejì kó pè ẹ́. Mẹ́wàá Láká, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò dẹ̀ bẹ̀rù Ànábì. Wọ́n ló ṣàjẹ́ pé méjì obìnrin ò dénú. Ìyálé lè má síwí kó jẹ́ ìyàwó ló máa ya wèrè, ìyàwó dẹ̀ lè má síwí kó jẹ́ ìyálé ló máa ní dírọ́gbà lórí. Ìwọ wá bọ́ sórí social media, ó pariwo, ẹni bá nídìí ìyàwó kejì kó pè ẹ́ o, ẹni bá nídìí ìyàwó kejì kó pè ẹ́ o. Ó sọ wípé tó ẹ̀yin èèyàn, ẹ̀yin obìnrin, kò bẹ̀rẹ̀ sí ní advice àwọn obìnrin pé ẹ wá gbogbo ọ̀nà bí wọ́n ṣe ní fẹ́yàwó léyìn. Ìlú lè kọjá kó máa fẹ́yàwó léèyàn ṣẹ́ṣẹṣẹ́. Àbí ṣé ọkọ tí ò tí gbé bùkátà ìyálé tán, ṣóun ló máa wá gbéyàwó wọlé láwá sọ wípé òun fẹ́ gbé bùkátà ìyálé yẹn mọ́? Kò ní pátì. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ìyálé yẹn tí ìṣẹ̀ tó ti mú mọ́ra, ṣé kò ní throwaway face kó gba síbì kan pẹ̀lú àwọn ọmọ ẹ̀? Mẹ́wàá Láká, má sọ gbogbo obìnrin dolórí burúkú sórí social media. Má fi íńtánẹ́ẹ̀tì, má fi balẹ̀ onílé jẹ́ mọ́. Ẹ bá mi share fídíò yìí, ẹ̀yin onílàákàyè èèyàn, ẹ̀yin ẹni yẹ ẹni ẹ̀yẹ, bá mi share fún Mẹ́wàá Láká kó yé da lẹ́rú mọ́, kó yé ba marriage jẹ́ mọ́. Woman tí ó ti balẹ̀ jẹ́ jìnnà. Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ yóò dá mi lójú, owó ọbẹ̀ ò lè less than ₦10,000. Ó kéré nìyẹn. Ohun tó mú ẹ tó wo kókó mọ́kọ lọ́kọ, tó dẹ̀bi ti àyàdókò lóko, tó soko lóko tó ń jẹ, tó ò jẹ́ káwọn olóko rókódó mọ́, tó búṣì ti gbogbo ẹbí ọkọ, tó láti gbogbo àwọn ẹbí ọkọ àtọkọ kọ́ wá bí wọ́n sí. Irú wọ̀ yí, owó kékeré ò lè ka ẹ lẹ́nu. Tọkọ ẹ ò bá lówó lọ́wọ́, ò lè fẹ́ ẹ. Bí ò bá máa fún ẹ lówó, ò lè fẹ́ ẹ. Torí owó ló ṣe fẹ́ kú sọ́rùn bọ̀dá Àdìsá. Torí owó ló ṣe gba bọ̀dá Àdìsá lọ́wọ́ àwọn ìyálé ẹ̀, torí káwọn ìyálé pack well. Àwọn adáńtà má ṣe rí nílé, ìwà wọn ò dá. Wọn dé sórí social media, wọ́n wá lo fake life, fake packaging. Ohun tí wọn ò jẹ́ wọ́n làwọn jẹ́, ohun tí wọn ò tó wọ́n làwọn tó. Wọ́n sọra wọn dẹ̀rù jẹ̀jẹ̀ sórí social media. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa motivate àwọn èèyàn sí nǹkan burúkú. Ẹ sọ̀rọ̀ yín di motivational speaker ìsọnù. Ẹ máa motivate àwọn èèyàn on the wrong side. Ṣé dandan ni kẹ́ motivate ni? Ẹ jọ, ẹ pack ẹ, kẹ́ kó ṣì dànù, kẹ́ wá program mi ṣe. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní yíwọ́ yín sí ẹ̀rí mi báyìí sìn. Ẹ mo ṣe yíwọ́ mi sí sẹ́rìn from one program to one program. Mi ì stay sórí program kan. Any program tó bá ti mú yes yes lórí social media, má gbẹ́nu mi sí. That is what they call media presenter. Media presenter o ò ní ní personal program ẹyọ kan ṣoṣoṣoṣoṣoṣoṣo báyìí tó máa ṣe. Kò wá ṣe program tó máa ba ayé àwọn èèyàn jẹ́. Why tẹ̀yìn jẹ́ abaniláyé jẹ́ tẹ̀tọ́ ayé àwọn èèyàn ṣe? Ẹ jọ̀ọ́ o, motivational speaker sọnù Mẹ́wàá Láká, 2,000 ràn yan. Ẹ bá wa ké sí gbogbo àwọn ọkọ lọ́kọ o, 2,000 ràn kọ́kọ́ o. ₦5,000 manage ni owó ọbẹ̀, manage ni. Ẹ gbọ́ bí Ambassador Àjọkẹ́, ẹ gbọ́ bí wọ́n ṣe làálẹ̀, bí wọ́n ṣe lo 5,000 fi ṣebẹ̀. Ẹ gbọ́rọ̀ tí woman yẹn sọ lẹ́nu. Ohun tí èmi fi mọ Ambassador Àjọkẹ́ lórí social media yẹn nìyẹn. Níbi kọ́ counsel àwọn obìnrin, kọ́ sọ̀rọ̀ nípa marriage, kọ́ ṣe kínní ni mo fi follow woman yẹn láti ilẹ̀ tí mo ti mọ̀ wọ́n lórí social media. Ẹ gbọ́ ohun tí woman yẹn tún wá padà sọ. I was so surprised gan pé wọ́n ti di single mother. I don't believe it. Mi ò believe ẹ̀. Pẹ̀lú bí woman yẹn ṣe counsel àwọn èèyàn tó ló pa ọ̀rọ̀ marriage, mi ò believe ẹ̀ wípé wọ́n lè padà wá di single mother. Ohun tó máa ń sọ nìyẹn pé ẹni lárí kò sẹ́ni tó mọ̀la. Máyọ̀ láyọ̀ jù. Ìgbéyàwó nǹkan tó ní agbára ni. Ọlọ́run ló ń báyàn gbé. Ọlọ́run ló ń báyàn gbéyàwó. Ọlọ́run lọ́ba tó ń báyàn gbé ìgbéyàwó. Kò ń ṣe ẹ̀dá tó máa sọ wípé òun lòun mọ̀ ṣe jù. Ó yà mí lẹ́nu tó máa ṣe bí mo ṣe ń gbọ́ lẹ́nu woman wípé wọ́n ti di single mother. Mi ò believe ẹ̀. Tó bá jẹ́ pé ará àta ló sọ fún mi pé à Ambassador Àjọkẹ́ o, wọ́n mà ti di single mother, má ní kẹ́ni yẹn gbẹ́nu ẹ̀ sàn. Ó ṣi nọ́mbà mú, ó ṣe èèyàn dárúkọ. Níbi tí àwọn eléyìí tí wọ́n fún àwọn èèyàn ní lecture dé, bí a ṣe lè gbélé ọkọ, bá ṣe lè tọ́jú ọkọ, bá ṣe máa wọ́ oúnjẹ fọ́kọ lásìkò, bá ṣe máa ṣe this and that, tọ́sí máa sọ pé, "Ah, Alhaji, ah, Alhaji, ah, Alhaji." Look at her today. Kí ló ṣe fóònù yìí? Ó dẹ̀ ń zoom, ó ń zoom, ó ń zoom, ó má dẹ̀ ti zoom ojú mi, ojú mi ti ṣe gbangba. Ẹ wá jẹ́ sún sẹ́yìn. Àbẹ́ ìbò ṣe wá gbé ojú mi, ojú mi wá ṣe gbàngbà nínú kámẹ́rà. Ègbé mà ní fẹ́ ṣú. Ẹ ó tún ti ń zoom, ó tún ti ń zoom o, bó ṣe nǹkan o, fóònù ti yarí o. Àbẹ́ ìbò ojú mi ṣe ṣe gbìngbìn wálẹ̀ kan náà ni. Woman máa lecture àwọn èèyàn irú ìyà tó yẹ kó kọ sọ́kọ nínú ilé, ìgbé ayé tó yẹ kó máa kọ́, bó ṣe yẹ kó máa múra. Woman yìí, oh my God, Ambassador Àjọkẹ́, ah, Ọlọ́run bá mi tún lé woman yẹn ṣe o. Àwọn ilé lecture èèyàn ní ìgbé ayé ta fi ń gbélé ọkọ. Ẹ gbọ́ ohun tó wá tẹnu wọn jáde. Ẹ gbọ́ statement tí woman yẹn sọ. Wọ́n ní ọpọlọ táwọn ní nísìn, táwọn bá ní nígbà yẹn, àwọn ò ní di single mother táwọn die. That is pé gbogbo ìgbà tèmi tún sọ wípé woman yìí cancel àwọn èèyàn yìí, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò yìí, wọ́n ti kara wọn kún wípé àwọn ò tún lọ́pọlọ. Ìyàn nìyẹn. Ìwọ máa ríra ní ìrí pé ìwọ ló pé tán, ìwọ ló yẹ. Ẹgbọ́n nǹkan tálájà sọ lẹ́nu, ọlọ́pọlọ táwọn ní nísìn táwọn wá di single mother. Kíní tún ti sún mi padà sẹ́yìn wípé táwọn bá ní láti ìbẹ̀rẹ̀ ni, àwọn ò ní kúrò nílé ọkọ àwọn di single mother. Wọ́n làwọn ò ní di single mother. That statement ó ní agbára. Lẹ́yìn tẹ́ bá follow woman ní 2020, 2019, no, 2020, yes, I think it's 2019, 2020, 2021. Ẹ̀yin tẹ́ bá follow woman pẹ̀lú bó ṣe máa ń lecture àwọn èèyàn lórí social media, look at her today, she's now a single mother. So ibi tẹ́ bá ti mọ̀ nìyẹn pé nobody is perfect when it comes to relationship. My dear sister, máa rí rẹ ní rí pé wọ́n ló good jù, wọ́n ló perfect jù. Look at me, mi wá sórí social media rí kí wá sọ pé mi mo pé mo yẹrí. Mo máa sọ fún yín ni pé ọpọlọ kékeré ló wà lọ́pọlọ mi. Ẹ rí pé tí bá fẹ́ gbẹ́nu sọ̀rọ̀ àwọn èèyàn gan tó bá jọmọ́ yìí tí máa kọ́ sọ pé tó Ọlọ́run èmi náà dọwọ́ ẹ o, torí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé mi ni, má jẹ́ ṣìwà wo máa kọ́ mi mọ̀ ṣe. Nobody is perfect, we are just learning. And this social media is a place where you can learn if you are ready to learn. Tó bá ready àti learn, you will learn from social media. I learn a lot from social media. Máa sọ fáwọn fans mi pé don't just watch program, you have to learn from it, especially when it comes to marriage issue. When it comes to marriage issue, o gbọ́dọ̀ farabalẹ̀ kó learn very well. Now look at it sìn mẹ́wàá look at tó ń kọ́ àwọn èèyàn nípa ìgbéyàwó nínú ilé, tó ń bá wọn wáyàwó kiri, tó ń polongo, tó ń palantia, ẹni bá nídìí ìyàwó kejì o, ẹni bá nídìí ìyàwó kejì o. Kò sọ wípé ẹni tí ò bá ti marry òun níyàwó fún wọn, tó ń pariwo gbogbo eléyìí sìn yìí. Ẹ wò wọn, ẹ wò á níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí, torí mi mọ bí fóònù yìí ṣe ń ṣe mí lè fẹ́ kí program yìí cut.